Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 8 oṣù keje ọdún 2022, ìròyìn àgbáyé ńlá mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn ọ̀hún fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ti Kùjé, Ààrẹ Buhari ti ké sí àwọn ọ̀gágun bẹ̀rẹ̀ ìpàdé àpapọ̀ pẹ̀lú wọn. Lórí fífọ́ ọgbà ẹ̀wọ̀n Kùjé, ìjọba àpapọ̀ ti fi orúkọ àwọn ẹlẹ́wọ̀n tó tó bíi 89 níye síta. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tó ọlọ́pàá méjì kan lórí bí wọ́n ṣe ń bá àwọn agbésùnmọ̀mí tó sá kúrò lọ́gbà ẹ̀wọ̀n Kùjé sọ̀rọ̀ lórí aago. Gómìnà Sòlúdò ti pàṣẹ kí àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò kí wọ́n lọ́ọ́ fi ìyà tó tọ́ jẹ wọ́n lórí bí wọ́n ṣe ṣe Pító Òdúméje ní ìṣekúṣe. Arákùnrin kan tí ọwọ́ tẹ̀ ti ṣe àlàyé bí ó ṣe fẹ́ lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí gbá àwọn òbí rẹ̀ gba mílíọ̀nù 8 náírà. Àwọn kan tí wọn kò lè re háàjì ti ṣe àlàyé wípé àwọn yóò ṣe háàjì àwọn ní Kánò. Ìròyìn amúlùúdùn. Òǹkọrin tàkasúfèé tí a mọ̀ sí MI ti pààrọ̀ orúkọ orí ìtàgé rẹ̀ lẹ́yìn ọdún 15. Ó yá, nínú ìròyìn ilẹ̀ òkèèrè. Olóòtú tẹ́lẹ̀ rí fún ti orílẹ̀-èdè Japan ti gbé ẹ̀mí mì. Ìròyìn ti aré ìdárayá. Ikọ̀ Super Eagles, Super Falcons ti fi ẹ̀yìn Botswana gbolẹ̀ pẹ̀lú àmì 2-0. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ like rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Bàbá Gbàgede. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ like rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Ẹ má gbàgbé láti tẹ nọ́mbà èyí tó ń lọ sórí aago yín lóní jẹ̀lẹ́ńkẹ́ lọ́wọ́ ìsàlẹ̀ ìyẹn lójú ẹ̀rọ móhùnmáwòrán yín. Ẹ pè wá nínú yàrá ìpolówó ọjà, àwọn ẹ̀ máa já sí. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ti Kùjé, Ààrẹ Muhammadu Buhari ti ké sí àwọn ọ̀gágun lórílẹ̀‐èdè yìí bẹ̀rẹ̀ ìpàdé pàjáwìrì pẹ̀lú wọn. Ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn ajagun fẹ̀yìntì Muhammadu Buhari, ti pé àwọn ajagun lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ olórí ológun, tó sì ti bẹ̀rẹ̀ ìpàdé pàjáwìrì kan pẹ̀lú wọn ní olúùlú wa ní Àbújá. Ìpàdé ọ̀hún la gbọ́ wípé ó ń wáyé lọ́wọ́lọ́wọ́ ní olúùlú wa Àbújá, tí àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan lẹ́nu lọ́rọ̀ tí ó sì wà níbẹ̀. A gbọ́ wípé àwọn tó jẹ́ ọ̀gágun bíi Lucky Irabor tó jẹ́ ọ̀gágun kan lórílẹ̀‐èdè yìí ti wà ńbẹ̀ pẹ̀lú ọ̀gágun Farouk Yahaya, pẹ̀lú ẹni tí a tún mọ̀ sí ọ̀gágun Air Marshal Isiaq, pẹ̀lú ẹni tó tún jẹ́ ọ̀gá àgbà fún àwọn ọlọ́pàá pátápátá, ìyẹn Usman Baba, pẹ̀lú ọ̀gágun kan fún àwọn tó jẹ́ òfurufú, àwọn ọmọ ogun òfurufú, ìyẹn tí a mọ̀ sí Awwal Gambo. Nínú ìpàdé ọ̀hún la nítorí àwọn mínísítà míì tó tún wà níbẹ̀ bíi mínísítà Rauf Arẹ́gbẹ́ṣọlá tó jẹ́ mínísítà tó ń rí sí ètò abẹ́lé, pẹ̀lú Mohammed Dingyadi, mínísítà fún àwọn ọlọ́pàá, Bashir Magashi, mínísítà fún ikọ̀ ológun, pẹ̀lú agbẹjọ́rò àgbà, ìyẹn Abubakar Malami. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló ti ń léde báyìí wípé ìpàdé ọ̀hún ló ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe fọ́ ọgbà ẹ̀wọ̀n ti Kùjé pẹ̀lú àwọn ìkọlù tó ń wáyé lọ́wọ́lọ́wọ́. Lórí fífọ́ ọgbà ẹ̀wọ̀n Kùjé, ìjọba àpapọ̀ ti fi orúkọ àwọn Boko Haram tó tó bíi 33 pẹ̀lú àwọn ẹlẹ́wọ̀n tó tó bíi 89 níye forúkọ wọn léde. Ìjọba àpapọ̀ torílẹ̀-èdè wa Nàìjíríà ti fi orúkọ àwọn ẹlẹ́wọ̀n tó sì jẹ́ àwọn gbéwìrì tóun ti àwọn ẹlòmíín ránṣẹ́ síta, àwọn tó tó bíi 33 níye, wípé wọ́n sá kúrò nínú ọgbà ẹ̀wọ̀n Kùjé ní ọjọ́ Tuesday tó kọjá yìí. Àwọn bíi 33 ọ̀hún Ni a gbọ́ wípé wọ́n jẹ́ agbésùmọ̀mí tí wọ́n sì jẹ́ olè parawu pẹ̀lú, tó sì tún jẹ́ ọmọ ẹgbẹ́ Boko Haram. Lẹ́yìn èyí ni wọ́n tún forúkọ àwọn ẹlòmíín náà síta tí wọ́n tún jẹ́ 89 níye, bí wípé ẹnikẹ́ni tó bá rí wọn kó tètè yára tì wọ́n wá sí iléeṣẹ́ àgọ́ ọlọ́pàá. Ẹ gbọ́ díẹ̀ nínú orúkọ àwọn tí wọ́n mú náà: Abdulkareem Musa, Abdulsalam Adamu, Abubakar Abdulrahman, Abubakar Muhammed, Abubakar Yusuf, Adam Lawal, Akibu Musa, Amodu Omale, Bello Haruna, Bilyaminu Usman, Bukar Bakar Ali, Ibrahim Muhammed, Ikia Abu, Ismail Idris, Modu Ayi, Muhammed Sani, Musa Abubakar, Mustapha Umar, Mustapha Umar, Shehu Abdullahi. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tó ọlọ́pàá méjì kan lórí bí wọ́n ṣe ń bá àwọn agbésùmọ̀mí tó sá kúrò nínú ọgbà ẹ̀wọ̀n Kùjé sọ̀rọ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti ráwọ́ tó àwọn ọlọ́pàá méjì kan nígbà tí wọ́n fi ẹ̀sùn kàn wọ́n wípé ńṣe ni wọ́n bá àwọn tí wọ́n jẹ́ agbésùmọ̀mí tó sá kúrò nínú ọgbà ẹ̀wọ̀n Kùjé tí wọ́n tó bíi méjì níye sọ̀rọ̀ lórí aago. Ẹnìkan tí ọ̀rọ̀ ṣojú rẹ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún ni wọ́n ti fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé àwọn ọlọ́pàá méjì ọ̀hún ni wọ́n bá àwọn agbésùmọ̀mí méjì ọ̀hún náà sọ̀rọ̀ lórí aago. Ṣùgbọ́n nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá yóò sọ̀rọ̀ láti ẹni tí ń ṣe agbẹnusọ fún àjọ ọ̀hún, ìyẹn Múyìwá Adéjọbí, sọ wípé irọ́ pátápátá gbu ni ọ̀rọ̀ náà, wípé kò sí ohun tó jẹ mọ́ bẹ́ẹ̀. Gómìnà Soludo ti pàṣẹ kí wọ́n fi ìyà tó tọ́ jẹ àwọn elétò ààbò tí ó ṣe pásítọ̀ Odùméje níṣekúṣe. Gómìnà ìpínlẹ̀ Anambra, Chukwuemeka Soludo, ti pàṣẹ wípé kí wọ́n fi ìyà tó tọ́ jẹ àwọn tó jẹ́ elétò ààbò kan ní tí wọ́n ti fi ìyà jẹ ẹni tí a mọ̀ sí Chukwuemeka Ohamere tó jẹ́ pásítọ̀ kan ní ìlú náà. A gbọ́ wípé Ọ̀háìnìrè ọ̀hún ni ìròyìn fi léde wípé wọ́n ti fi àmì pupa sí ilé ìjọsìn rẹ̀ wípé kó gbé ilé ìjọsìn náà kúrò látàrí pé ilé ìjọsìn náà ó ń di omi lọ́wọ́. Ilé ìjọsìn ọ̀hún la mọ̀ orúkọ rẹ̀ gẹ́gẹ́ bí Mountain of Holy Ghost Intervention and Deliverance tí ó wà ní ìpínlẹ̀ náà. A gbọ́ wípé ìjọba ọ̀hún ti gbà á níyànjú wípé àwọn yóò wó ibẹ̀ láìpẹ́ látàrí bí ibẹ̀ ṣe wà ní ojú omi tó sì ń fa wàhálà omi sí ìlú náà. Ṣùgbọ́n ọ̀rọ̀ pèsè jẹ nígbà tí àwọn tó jẹ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún bẹ̀rẹ̀ sí ní máa lu pásítọ̀ ọ̀hún ní ìgbà tó ń bẹ̀rẹ̀ sí tóun náà fẹ́ dá wọn lọ́wọ́ kọ́ pé kó má ṣe wó ilé náà. Ní báyìí, gómìnà ti ránṣẹ́ wípé kó má bínú, bẹ́ẹ̀ sì rèé ó ti sọ wípé ó ti sì ṣèlérí wípé òun yóò fi ìyà tó tọ́ jẹ àwọn tó jẹ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò náà. Arákùnrin kan tí ọwọ́ ọlọ́pàá ti tẹ̀ ti ṣe àlàyé bí ó ṣe fẹ́ lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí gba mílíọ̀nù 8 náírà lọ́wọ́ àwọn òbí rẹ̀. Ọkùnrin kan tí kò ju ọmọ ọdún 29 lọ ní iye, ìyẹn Ṣẹ́gun Máfìmídọ́wọ̀, ti ṣàlàyé bí ó ṣe parọ́ fún àwọn òbí rẹ̀ fẹ́ lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí gba owó tó pọ̀ púpọ̀ níye bíi mílíọ̀nù 8. Ṣẹ́gun ọ̀hún la gbọ́ wípé ó sọ fáwọn òbí rẹ̀ wípé àwọn ajínigbé ti gbé òun, wípé kan yóò kọ́ wọn san mílíọ̀nù tó tó mílíọ̀nù 8 níye. Máfíù Àjọmí ọ̀hún ni a gbọ́ wípé ó tún fi fọ́nrán àti àwọn àwòrán kan ránṣẹ́ sí àwọn òbí rẹ̀ wípé bí wọn kò bá tètè san owó, wípé wọn yóò pa wọn ni. Lẹ́yìn èyí ni àwọn òbí ọ̀hún gba account number ọ̀hún tí a mọ̀ tí ẹnìkan tí ó jẹ́ Ogbu Abraham tó jẹ́ ọ̀rẹ́ ọmọ Ṣẹ́gun ọ̀hún ni ó ní àkáǹtì náà. Lẹ́yìn ọ̀rẹyìn, àwọn ọlọ́pàá fi ọwọ́ òfin tó gbogbo wọn. Ẹni tí ń ṣe agbẹnusọ fún àwọn ọlọ́pàá, ìyẹn Abímbọ́lá Oyèyẹmí, ti fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé níṣe ni Ṣẹ́gun ọ̀hún, níṣe ni ó fẹ́ fi ọwọ́ ọlá tó sì fẹ́ gbá àwọn òbí rẹ̀ lójú ni. Wọ́n tẹ̀síwájú wípé Ṣẹ́gun ọ̀hún ni ó fẹ́ lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí láti fi gbá àwọn òbí rẹ̀. Wọ́n tẹ̀síwájú wípé níṣe ni ó ní kí àwọn rẹ̀ so mọ́gi tó sì ya àwòrán tó sì fi ránṣẹ́ sáwọn òbí rẹ̀ wípé òun kọ́ wọn kò ní pẹ́ pa òun tí wọ́n bá fi owó ránṣẹ́. Ọlọ́pàá fi ọwọ́ ṣìkún òfin mú àwọn méje kan lórí pé wọ́n ń gé orí èèyàn tà. Àwọn ikọ̀ fìjìláńtẹ́ kan tí ó jẹ́ ti ẹ̀sìn Mùsùlùmí kan ní tí wọ́n pè ní Tawan Security Al-Jayash Islam ni wọ́n ti ráwọ́ tó àwọn bíi mẹ́jọ kan ní iye ní ìlú kan tá a mọ̀ sí ìlú Iyemọja ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Tawan ọ̀hún ni wọ́n fi ìwé kan ránṣẹ́ síta wípé àwọn ti fi ọwọ́ tó ẹnìkan tí wọ́n ń pè ní Afọlábí Jacob, wípé onítọ̀hún ní ọwọ́ òun kọ́kọ́ tó nígbà tí ó ń kà bòbò wípé orí èèyàn lòún máa ń gé tà. Ìwádìí ọ̀hún táwọn tún wá ṣe ló jẹ́ kí àwọn mọ̀ wípé wọ́n pọ̀ púpọ̀ níye. Lẹ́yìn èyí làwọn tún rọ́wọ́ tó àwọn bíi méje míì mọ́ Jacob ọ̀hún tí wọ́n sì pé mẹ́jọ. Wọ́n tẹ̀síwájú wípé àwọn ti fi orúkọ wọn pẹ̀lú mímú àwọn tó jẹ́ afurasí ọ̀hún lé àwọn ọlọ́pàá lọ́wọ́. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ náà wá ń fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé báyìí àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ náà. Àwọn kan tí wọn kò lè re háàjì ti ṣe háàjì tiwọn ní Kano. Sinimá bíi ti àgbéléwò ni ó ṣẹlẹ̀ ní ìlú Kano nígbà tí àwọn kan tí wọn kò ní àǹfààní láti rí háàjì ti sọ pé àwọn yóò ṣe háàjì àwọn ní ìlú Kano. Ìròyìn fi léde wípé ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Malam Jubril Abdul láti Gezau ní ìpínlẹ̀ Kano ni ó ti pariwo síta wípé bí wọn tilẹ̀ gbà wọ́n láyè láti lọ sí háàjì ọ̀hún, òun yóò ṣe háàjì òun ní Kano, wípé òun yóò bẹ̀rẹ̀, òun yóò sì parí rẹ̀ ni. Wípé ó tẹ̀síwájú wípé owó tí ó jẹ́ owó òun ni òun kó lẹ̀ tó sì dùn òun jọjọ. Ó ní wípé owó oko òun kan èyí tí òun fi ń dáko ni òun ta oko òun, tóun sì rí owó bẹ̀, tóun sì kówó òun sí orí háàjì náà. Arákùnrin míì náà tún sọ̀rọ̀, ìyẹn Suwabu Abbas Sani, òun náà wípé òun náà kó owó tó tó owó láti pé òun lọ sí háàjì, ṣùgbọ́n tó jẹ́ wípé kọ̀ ní gbogbo rẹ̀ já sí. Ó tẹ̀síwájú nípa ṣíṣépè àti gé ègún fún àwọn tí wọ́n wà nídìí ọ̀rọ̀ náà. Ilé-iṣẹ́ ìfowópamọ́ kan tí a mọ̀ sí Jahaz tí ó wà ní ìdí bí àwọn èèyàn ṣe ń re háàjì ọ̀hún náà ti sọ̀rọ̀ síta wípé àwọn ti ṣe gbogbo ohun tó yẹ káwọn ṣe, àwọn sì san àwọn owó èyí tó yẹ kí àwọn san láti rí wípé àwọn tí wọ́n fẹ́ lọ sí háàjì ọ̀hún lọ sí háàjì náà, ṣùgbọ́n ó yà wọ́n lẹ́nu gidigidi gan bí kò ṣe bọ́ sí. Ní báyìí wọ́n ti ní pé àwọn yóò rí pé àwọn san gbogbo àwọn owó náà padà lẹ́yìn tí wọ́n bá gbà padà lọ́wọ́ ilé-iṣẹ́ náà. Ní báyìí ó di ìròyìn amúlùúdùn. Òǹkọrin tàkasúfèé kan tí a mọ̀ sí MI ti pa orúkọ rẹ̀ dà lẹ́yìn ọdún 15. Òǹkọrin kan tí a mọ̀ sí Jude Abaga tí gbogbo ayé mọ̀ sí MI ni ó ti pa orúkọ rẹ̀ dà sí orúkọ míì tí kò tíì fi léde. MI ọ̀hún ni ó pa orúkọ yìí dà lẹ́yìn ọdún 16 tó ti ń jẹ́ orúkọ náà. MI ọ̀hún ní pé orúkọ ìtàgé òun yìí èyí tí òun jẹ́ yìí lòun yóò pààrọ̀ rẹ̀ ní ìgbà tó bá yá. Ó ní wípé ní kò pẹ́ kò pẹ́ yìí òun yóò gbé orin kan jáde tí gbogbo ayé yóò sì gbọ́. Ó tẹ̀síwájú pé àwọn èèyàn yóò mọ orin náà ní ìgbà tí òun bá ṣe àgbékalẹ̀ orin òun ní gbọ̀ngàn ńlá kan ní ìlú Èkó ní ọjọ́ díẹ̀ tí ń bọ̀ yìí. Ó ní pé ọjọ́ 10 oṣù yìí ni àwọn èèyàn yóò mọ irúfẹ́ orúkọ tí òun yóò máa jẹ́. Ní báyìí ẹ já lọ sí inú ìròyìn ilẹ̀ òkèèrè. Olóòtú tẹ́lẹ̀ rí fún orílẹ̀-èdè Japan ti gbẹ́mìí mì lẹ́yìn tí wọ́n ṣekú pa á. Ẹni tí ń ṣe olóòtú tẹ́lẹ̀ rí fún orílẹ̀-èdè Japan, ìyẹn Shinzo Abe, ni ó ti kú lánàá lẹ́yìn tí wọ́n yin ìbọn fún níbi tí ó ti ń polongo ìbò. Abe ọ̀hún ni ó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú Liberal Democratic Party tí ó sì kú sí ilé ìwòsàn kan ní ìlú Kashiwa ní orílẹ̀-èdè náà tí ọjọ́ rẹ̀ kò sì tí ju 77 lọ. A gbọ́ wípé ọkùnrin náà ni wọ́n yìnbọn fún ní àkókò tí ó ń ṣe ìpolongo ìbò lọ́wọ́ lórílẹ̀-èdè náà. Lọ́wọ́ kan náà, ààrẹ Buhari náà ti ṣe ìbánikẹ́dùn sórílẹ̀-èdè Japan lórí ikú olóòtú tẹ́lẹ̀ rí ọ̀hún. Ààrẹ Buhari ni ó fi ọ̀rọ̀ náà léde láti ẹni tí ń ṣe agbẹnusọ ìyẹn Fẹ́mi Adésínà wípé olóòtú ọ̀hún jẹ́ èèyàn tó dáa púpọ̀ púpọ̀. Ó tẹ̀síwájú wípé orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ ìgbádùn àti ìfọwọ́sowọ́pọ̀ nígbà tí ẹni tó jẹ́ àbí ọ̀hún wà nípò. Lọ́wọ́ kan náà, ìròyìn tún fi léde pé ẹni tí ń ṣe ààrẹ tẹ́lẹ̀ rí ní orílẹ̀-èdè Angola, ìyẹn Jose Eduardo dos Santos, ni ó ti kú ní ọmọ ọdún 89. Iléeṣẹ́ ìjọba ìlú náà ni ó fi ọ̀rọ̀ náà léde Sí ààrẹ tẹ́lẹ̀ rí náà, ìyẹn Dos Santos, ni ó ti gbẹ́mìí mì ní aago 11 àárọ̀. Iléeṣẹ́ ìjọba ọ̀hún wá ń bẹ àwọn ẹbí ọ̀hún kẹ́dùn, tí wọ́n sì ń rọ̀ wọ́n wípé kí wọ́n mu omi sùúrù. Wọ́n tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn wípé ààrẹ tẹ́lẹ̀ rí ọ̀hún jẹ́ ààrẹ èyí tí ó níwà tó dáa. Ní báyìí, ó di ìròyìn aré ìdárayá. Ikọ̀ Super Falcons ti fi ẹ̀yìn Botswana gbolẹ̀ pẹ̀lú àmì 2-0. Àwọn agbábọ́ọ̀lù obìnrin lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Super Falcons, ni wọ́n ti fi ẹ̀yìn àwọn tó jẹ́ Botswana gbolẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n takọ̀ǹgbọ̀ pẹ̀lú wọn. Ikọ̀ Super Falcons ọ̀hún ni a gbọ́ wípé wọ́n ti kọ́kọ́ nà wọ́n sẹ́yìn nígbà tí wọ́n kojú ikọ̀ kan tí a mọ̀ sí Banyana Banyana tó jẹ́ ti South Africa, ṣùgbọ́n báyìí wọ́n ti tají padà lẹ́yìn tí wọ́n kojú ikọ̀ Botswana ọ̀hún, tí wọ́n sì nà wọ́n ní ayò 2-0. Èyí lópin ìròyìn àpapọ̀ fún ti dédé àsìkò yìí. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fìròǹgbà yín síbẹ̀. Lórí ti Facebook wa ńkọ́? Ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like rẹ̀, ẹ fìròǹgbà yín síbẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì láti máa gbádùn tẹ́ ẹ̀ ń gbádùn. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like rẹ̀, ẹ fìròǹgbà yín síbẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì láti máa gbádùn tẹ̀tí ń gbádùn. Ẹ má wàá gbàgbé kọ wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóní jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀. Ẹ gbìyànjú àti kọ sílẹ̀, ẹ tẹ̀ ẹ́ sórí aago yín, ẹ pè yàrá ìpolówó ọjà ọ̀hún ló máa já sí. Àmọ́ kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó ìròyìn ọ̀hún tàmú wá fún yín lẹ́ẹ̀kan sí i. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ti Kùjé, ààrẹ Buhari ti ké sí àwọn ọ̀gágun láti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú òun. Lórí fífọ́ ọgbà ẹ̀wọ̀n Kùjé, ìjọba àpapọ̀ ti forúkọ àwọn Boko Haram àti àwọn ẹlẹ́wọ̀n míì tó tó bíi 33 tóun ti 89 níye síta. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tó ọlọ́pàá méjì kan lórí bí wọ́n ṣe ń bá àwọn agbésùnmọ̀mí tó sá kúrò nínú ọgbà Kùjé sọ̀rọ̀ lórí aago. Gómìnà Sòlúdò ti pàṣẹ kí wọ́n fi ìyà tó tọ́ jẹ àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò méjì kan tó di bí wọ́n ṣe ṣe pító Òdúméje níṣekúṣe. Arákùnrin kan tí ọwọ́ ọlọ́pàá ti tẹ̀ ti sọ àlàyé bí ó ṣe ń lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ láti gba mílíọ̀nù bíi 8 lọ́wọ́ àwọn òbí rẹ̀. Àwọn kan tí wọn kò lè rí Hajj ti ṣe Hajj wọn ní ìlú Kano. Ìròyìn amúlùúdùn: òǹkọrin tàkasúfèé ìyẹn MI ti pariwo wípé òun yóò pààrọ̀ orúkọ òun ní ọjọ́ díẹ̀. Ìròyìn ilẹ̀ òkèèrè: olóòtú tẹ́lẹ̀ rí fún orílẹ̀-èdè Japan ti gbẹ́mìí mì. Ìròyìn aré ìdárayá: ikọ̀ Super Falcons ti fi ẹ̀yìn Botswana gbolẹ̀ pẹ̀lú àmì 2-0. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti jẹ ìgbádùn ọdún èyí tó ń bọ̀ lọ́la yìí. Ẹ rí wípé ẹ ṣe gbogbo tó yẹ kó ṣe tẹ́ẹ̀kẹ́ ṣe ní ọ̀nà tó yẹ. Túndé Sodiq Abẹ́nú náà lórúkọ tèmi. Tí dìgbà míì tá máa fi lè pàdé, ire o.
Oh, na, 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV, BGI TV. You are one.